Ọmọ ìta gan ò gbọ́dọ̀ wà tí ọkọ mi ń wù. Àǹtí Ṣeun, èmi ni mò ń dáná fún ọkọ mi. Mo lè fún un ní nǹkan jẹ. Àmọ́ kí má bàa lóko èèyàn lọ́rùn, kí ni kí n ṣe? Ọkọ mi àti ìyá mi jọ sọ̀tà tí ìyá mi fi wọlé Ọlọ́run sùn ni. Gbàtàrà ìyá mi ò yá, kò yọjú sí ìyá mi níbi pé yóò fún wọn ní nǹkan kan. Ọkọ mi ọ̀tá bàbá mi ní láti ọjọ́ yìí. Kì í fẹ́, òun àti bàbá mi ò tiẹ̀ rẹ́ rárá tí kò jẹ́ sí nǹkan tí wọ́n ṣe fún un. Ìyá hairdresser ni mí, kò jẹ́ kí n ṣiṣẹ́ o. Tí n bá raṣọ tí n bá wọ̀ ọ́, ọkọ mi máa yá mọ́ mi lára ni. Á sọ pé ó tight jù, ó ti ṣe kíní kan jù. Nígbà tí mo kọ́ bímọ àkọ́kọ́ fún un, tí wàhálà yìí pọ̀, tí nínà yìí pọ̀ láti inú oyún ó ti máa ń nà mí. Àǹtí Ṣeun, mo lọ sí ilé wa. Mo kúkú rí àwọn ọkùnrin ń bẹ̀. Kó jẹ́ ẹni tí mo ti fẹ́ kí n tó pàdé ọkọ mi kó sọ pé òun fẹ́ fẹ́ mi padà. Àmọ́ nígbà táwọn ẹbí ọkọ mi ti wá, ó jẹ́ ìjọ ọkọ mi o. Àmọ́ bí mo ṣe lọ, bàbá mi sọ wípé nǹkan tójú mi bá ti rí ń bẹ̀ kí n fara mọ́. Torí pé àpá ni mo gbé dé ọ̀dọ̀ wọn. Ojú mi méjì ni àpá wà, ọkọ mi ló fún mi lápá o. Ọ̀rọ̀ tí ò tó nǹkan, ó ti gbà sórí di gbà, ó di gbò, ó di gì láì sọmọ ọ̀tá. A sọ pé òun máa bà mí lẹ́wà jẹ́. Látọdún tí mo ti wọlé ọkọ mi, ọkùnrin mi ò sí mi láṣọ wò. Àǹtí Ṣeun, nígbà tí mo dé padà, àwọn ẹbí ẹ̀ ló wá bẹ̀bẹ̀ o. Òun náà wá bẹ̀bẹ̀ tí mo dé padà. Oṣù 2 kò nà mí. Inú mi tiẹ̀ ti ń dùn pé ilé wa ti ń dùn. Lẹ́yìn oṣù 2 ọkọ mi tún bẹ̀rẹ̀. Mo dẹ̀ ti wà nínú oyún ọmọ ẹlẹ́ẹ̀kejì, báwo mo ṣe fẹ́ ṣe é? Mo ṣáà forítì títí, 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 tí orí mi ti pa. Bẹ́ẹ̀ ṣe ń wò mí nílé wa, a kì í dáná oúnjẹ alẹ́ mọ́. Torí tí n bá sóúnjẹ tán, á lóúnjẹ ò dùn. Àá. Màá tún gbé fáwọn èèyàn pé ẹ bá mi yí oúnjẹ yìí wò, kí ló ṣe oúnjẹ? Okay, ọkọ mi, kí ló ṣe oúnjẹ yìí? Sọ fún mi. Á ní kò dùn, wàhálà ṣá máa tún ṣẹlẹ̀. Àwa dáná oúnjẹ alẹ́ mọ́. Àárọ̀ àtọ̀sán, á fún èmi àtàwọn ọmọ mi ní 2,000. Kí la fẹ́ fi rà? Kò dẹ̀ jẹ́ kí n ṣiṣẹ́ mọ́. 2,000 pẹ̀lú ọmọ méjì. Tó bá dalẹ́, á fún wa 1,000. Owó yìí pọ̀ lóòótọ́, 3,000 àbí? Ẹ kó jẹ́ á máa dáná, kó jẹ́ máa ṣiṣẹ́. Kí èmi náà lè máa fi kún. A ní aṣẹ́wó ló máa ń ṣiṣẹ́. Aṣẹ́wó ló ṣe hairdresser. Ó dẹ̀ mọ̀ pé hairdresser ni mí kí n tó máa ṣe, kó tó fẹ́ mi o. Àǹtí Ṣeun, ẹ bá ń bèrè lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà, kí ni kí n ṣe? Ẹ̀mí mi ti fẹ́ pin, nínà yìí ti pọ̀ jù. A máa ya aṣọ mi. Any single mistake like this, ó ti lọ bá aṣọ tí mo rà, ó ti yá. Kò dẹ̀ ní olùbáwí. Tí wọ́n bá pè pé, ah, bí àwọn ẹbí ẹ pè pé kí nǹkan tó ń ṣe yóò dá kí nìkan, á ní wọ́n ti gé òun létí lọ. Èsì tó máa ń fọ̀ fún wọn lélẹ̀. Kì í ṣe ọmọ ìta o. Àmọ́ wà tí ẹ kọjú ọmọ ìta. Ìgbà míì tó bá tiẹ̀ nà mí, kí ni kí n protect ara mi, àbí kí èmi náà tiẹ̀ gbé ọwọ́, ah, àjẹkún ìyà tó ni. Ó ní ọjọ́ kan, Àǹtí Ṣeun, ọkọ mi ti nà mí nà mí. Bí mo ṣe rí gò ní passage wa ní ẹ̀gọ́ mineral oní mineral. Mo bá lẹ̀ mọ́ pé má lọ, èmi ni mo lẹ̀ mọ́ lóòótọ́, kó tiẹ̀ lè fi mí sílẹ̀. Nígbà tó ti fẹ́ pa mí, kí lè ráyè ṣàjáde. Ọkọ mi ò sá o. Ó mú ìgò yìí ni, ó fi ń lé mi káàkiri gbogbo àdúgbò. Irú ọkọ tó wá kó fẹ́ gbé ọwọ́ tiẹ̀, ó lè mú scissors kó máa fi lé mi kiri àbí kó mọ̀bẹ. Mi tiẹ̀ wá nífẹ̀ẹ́ mọ́. Mi ò, àti mi tiẹ̀ fẹ́ kó máa gun orí mi gan mọ́. Gbogbo ìgbà nínú ẹ̀ máa ń bí mi. Ó ti fi àpá sí mi lára ní gbogbo ara. Bí n bá sá lọ, yóò lé mi. Eré mélòó mo lè sá? Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ni kí n ṣe? Ẹ gbà mí nímọ̀ràn.